Kí n pe màmá wo Onítìrí lórí ọ̀rọ̀ petition. Lọ́dọ̀ ti tèmi, mo jókòó, mo wò ó nínú group Yèyé Dára Ọmọlúàbí. Akínyìn ọmọ kí gbogbo Yèyé Dára Ọmọlúàbí group pátápátá nílé lóko lẹ́yìn odi fún meeting, successful meeting tí a ṣe lánàá. A ó sì ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé láàyè àti láàyè wa. Ẹ ṣeun gan ni ẹ̀yin my beautiful daddy and mommy. A jíròrò ọ̀nà táwo la tún lè gbé gbà tí ọ̀rọ̀ yìí, tí petition yìí tó fi máa increase, tó fi máa lọ bó ṣe yẹ kó ṣe lọ, because àwọn kinní tá à ń rí lójú tèmi kò move dáadáa tó. Bóyá ó dẹ̀ ti ní àwọn kan tí wọ́n ti ń ṣe olùdènà kinní ní ọ̀nà kan àbí míì. Lénìí, tá a bá ti tó àsìkò tá a máa pè wọlé. Ẹ káalẹ́ màámi, my beautiful super duper mommy.
Ẹ káàsán.
Ẹ káàsán lọ́dọ̀ yìí, ẹ káalẹ́.
Sísà mi.
Ṣé dáadáa lẹ wà? Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ló ṣe ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín mà. Gbogbo lé, mo kí yín, mo kí yín. Màmá wa, our beautiful warrior ni màmá wa tá a fi ń yangàn, tí wọ́n jẹ́ ìkan lára àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, tí wọ́n jẹ́ wípé gbogbo bóyá ń sá lọ sọ́tún sósì bí ilẹ̀ Yorùbá ṣe máa great again, tá a máa dá dúró, tí gbogbo nǹkan á máa rọ lọ ní ìrọ̀wọ́ àti ìrọ̀rùn, tí ìran Yorùbá ò ní dèrò ẹ̀yìn mọ́, tọ́mọ Yorùbá ò ní máa sá kiri ilé ìlú onílùú. Òun ni màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá. Bẹ́ẹ̀ ni, ìkan lára àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tá a fi ń yangàn, àwọn ni ẹ̀ ń gbóhùn wọn. Ẹ káàbọ̀ sórí ètò ọmọ yín, màámi.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. According to time tí everybody wà, mo kí yín, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ẹ kú Sunday ní àti oṣù tuntun tá a wà, ẹ dẹ̀ kó òǹgbẹ ẹ̀mí àṣìkà ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Lágbára Ọlọ́run, àánú Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wa. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, á máa wà ní abẹ́ ààbò Ọlọ́run ní gbogbo ìgbà. Àbúrò ní ṣẹlẹ̀ fún wa ní agbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé gan ni màámi. Ìdí tí mo ṣe gbé wọn wá lónìí fún yín again, a ṣe fídíò torí pé wọ́n busy. Wọ́n fi òkò kan, wọ́n fi pa ọ̀pọ̀lọpọ̀ ẹyẹ, igba ẹyẹ ni màá pè, kò ń ṣe ẹyẹ méjì péré. Wọ́n fi òkò kan fi pa ọ̀pọ̀lọpọ̀ ẹyẹ ni kó ba lè dáa náà ni la ṣe ní atọ́làtọ̀ náà bad lélẹ́yìí náà ara ẹ̀ ni ṣèbẹ́ kúkú dóhùn màmá wọ Onítìrí mọ̀. So nípa petition wa, 5 million petition tí a sì ń ṣe lọ́wọ́lọ́wọ́, òun la ṣe gbé wọn wá. Lọ́dọ̀ ti tèmi, bẹ́ẹ̀ ni wípé lójú tèmi, bẹ́ẹ̀ ni pé kíní yẹn kò fígọ̀ tá à ń rí kò yá tó lójú ti tèmi. Mo sì wò wípé àbójú tèmi nìkan lórí bẹ́ẹ̀. Màámi Onítìrí, ẹ̀jọ́, báwo ni petition yìí ṣé ó ń lọ mà?
Ẹ ṣé, mo dúpẹ́ mà. Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tá a ti sign àti àwọn tó ń ṣiṣẹ́ ribiribi tán ló ń bá wa gba information. Actually, evidence ní ọjọ́ iwájú fún àwọn ìran wa tó ń bọ̀ nìyí láti rí pé nítòótọ́ àti lódodo la sọ wípé ìṣòro wà nínú àṣepọ̀ tá à ń ṣe nínú Nàìjíríà. Nítorí níbi tí ayé dé ní èní yìí, ṣó yẹ kí àwọn èèyàn má lè mú fóònù wọn, wọ́n enter data wọn within a minute, tó dẹ̀ jẹ́ pé ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn gan ò mọ̀ kan tó tán type? Àìmọye ìgbà tí wọ́n máa ń mú fóònù dání náà tó ń type kan tí ò tẹ́ tó mọ̀ nǹkan téèyàn ń type lórí ẹ̀. Tó ṣé kò yẹ ká nírú ìlú bẹ́ẹ̀ wípé o kò lè type nǹkan tó fẹ́ type sórí fóònù ẹ, wifi wà, data wà, everything easy? So àwọn ọjọ́ iwájú wa, ẹ̀rí leléyìí, ẹ̀rí ní ètà ń ṣe petition yìí ní ẹ̀rí ní fáwọn ọjọ́ iwájú láti rí pé ibi tí ìlú tá à ń sọ yìí wà rèé o ní ọdún 2022, ibi tí ìlú yẹn wà nìyí. Wọ́n compare sí àgbáyé, wọ́n tiẹ̀ compare sí àwọn Africa, other African countries, wọ́n wo bó ṣe rí nílùú tó ní gbogbo nǹkan tọ́nà, àìmọye nǹkan tọ́nà fi kẹ́ everywhere ní territory tá à ń pè Nàìjíríà. Ṣó yẹ kó rí báyìí, tó jẹ́ pé ọwọ́ náà máa fi kọ́ nǹkan, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa fọwọ́ gbà á lọ́wọ́ àwọn tí ò níná, àwọn tí ò ní wifi, àwọn tí ò ní data, torí wọn ò ní owó, ebi ń pa wọ́n, wọn lè charge fóònù wọn tí ò níná, wọn lè gbé lọ sọ́dọ̀ àwọn tí wọ́n ń charge lọ́dọ̀ ẹ̀. Níbi tó lè dé nìyẹn. Ẹ léyìí o, adẹ̀ ń kó dání. So mo fẹ́ sọ fún yín authoritatively, Pẹ̀lú àánú Ọlọ́run, pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run, a ní òwe nọ́mbà dáadáa tó pọ̀ dáadáa tán ti gbà tán gather káàkiri káàkiri gbogbo àwọn state wide. A ní lọ́wọ́ dáadáa tán gather lóríṣiríṣi information. Mo dẹ̀ lè sọ authoritatively pé state kan nìkan ló fà sẹ́yìn díẹ̀ ńbẹ̀ nínú gbogbo state méjì mẹ́jọ tá máa ń pè. Ẹyọ kan fà sẹ́yìn díẹ̀ nínú ẹ̀, state kan fà sẹ́yìn. Yàtọ̀ sí yẹn, gbogbo state tó kù ni àwọn èèyàn wa náà ni wọ́n tẹra mọ́ dáadáa. Lára àwọn state tó wà lókè lọ́hùn náà ni tó ń já mọ́ òkè lọ́hùn. Mi ò mọ̀ bóyá rò pé òkè lọ́hùn làwọn ni tí wọ́n mọ̀ pé Yorùbá làwọn, bóyá mi ò mọ̀ bó ṣe jẹ́. Yàtọ̀ sí yẹn, gbogbo everybody ni wọ́n ń ṣiṣẹ́ gidi, wọ́n ń fi tọkàntọkàn fi information wọn sílẹ̀. In fact, àwọn tí ò ń ṣe Yorùbá tún ń bá àwọn èèyàn wa jà wípé àwọn fẹ́ forúkọ sílẹ̀. Tàdé ń sọ fún wọn pé ó ti Yorùbá nìkan ni tí wọn tí ó jẹ́ pé wọ́n ń bínú pé ẹ̀wọ̀n kọ́ á lè kọ́rúkọ yín. Yorùbá nìkan là ń sọ, ẹ̀ ṣáà ń ṣe indigenous people. Yorùbá, Yorùbá là ń sọ. Ẹ fẹ́ Yorùbá ò mí ní pé ẹ ti di Yorùbá. Yorùbá ni ó lè sign ẹ̀. Tó kẹ́ bá mọ̀ pé àwọn èèyàn nífẹ̀ẹ́ sí gan, àwọn èèyàn ti gbọ́n pẹ̀ gan, ó ti rìn, a dẹ̀ ti ní information àwọn èèyàn. So ká kàn rí àwọn olóòótọ́ tí wọ́n máa bá wa enter ìdẹ́nu àwọn èèyàn tẹ́ bá mọ̀ pé wọ́n ní ìjánu, wọ́n wà confidential. Mi mọ̀ bóyá mo sọ Yorùbá yẹn dáadáa. Wọ́n lè keep nǹkan confidential torí àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ti lọ gba information wọn. Bó ṣe yẹ kó rí ni pé tí wọ́n bá ti sign ẹ̀ in, kò yẹ kẹ́dà àlàyé kankan rí mọ́ àfi tá a bá tún gbé síta. But nítorí backward cave age situation tá a wà nínú ìlú yìí ló di pé kán máa lọ gbà á. So information àwọn èèyàn dẹ̀ láti wà highly, highly, highly confidential. So àwọn èèyàn tá a mọ̀ pé wọ́n lè mú àwọn information yìí dání tí kò ní ṣe àkóbá fún àwọn tí wọ́n ní information yẹn, ìyẹn nìkan ní issue tó wà nílẹ̀. A dẹ̀ rí àwọn èèyàn tó mú dání sìn, but àwọn èèyàn yẹn nìkan ṣoṣo, wọn ò lè enter gbogbo information yẹn tán. So òun ló ṣe dàbẹ́ pé ó slow. No, but later on the ground, ah, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Mo lè sọ yẹn fún authoritatively ni. But the only thing tí mo dẹ̀ tún fẹ́ sọ ni pé actually number tá à ń rí is within ìlú wa ń bíbáyìí. Mi ò mọ why tí diaspora ti ẹ̀ sign. Mi ò mọ why ẹ̀yin nìkan ẹ lè sign over 5 million yìí. Ẹni tó bá wà ní diaspora tí ò bá sign, kò dá o, kò dá rárá. Tó mọ̀ pé nǹkan tí àwọn èèyàn ń ìyà tó ń jẹ àwọn èèyàn nílé, tẹ́ ẹ̀ bá mọ̀ ìyà tó ń jẹ àwọn èèyàn nílé, ẹ ṣáà mọ bọ́ ṣe ń pè yín, ẹ mọ bọ́ ṣe ń pè yín ní mẹ́sàn-án mẹ́wàá, ẹ send owó, ẹ send owó. Wákàtí mélòó náà lẹ fi ń ṣiṣẹ́ nígbà tẹ́ ìṣe pé ẹ fẹ́ ṣe ra yín léṣe? Ẹ̀yin lẹ máa ṣe ní, ẹ̀yin lẹ máa ṣe yẹn, ẹ tún máa wá bẹ ṣe máa yanjú síbi tẹ́ wà, ẹ tún máa wá bẹ ṣe máa yanjú àwọn tó ń pè yín ní mẹ́sàn-án mẹ́wàá. Ṣé wọn ọ̀sẹ̀ yín náà dẹrú tán nìyẹn? Ẹ́ ní ibi báyìí wọ́n máa pè yín ní ẹ wọlé owó yẹn, owó yẹn. Ẹ̀yin náà lọ́hùn ẹ máa gbé sọ́kàn. Ẹ dẹ̀ ní bùkátà lóríṣiríṣi lọ́hùn, torí àwọn olùbùkátà làwọn olú òyìnbó yìí. Ṣé ìyẹn lẹ máa sọ pé ẹ ní sign ní ike kẹtẹ ẹ̀ bọ́ nínú ẹ̀? Tẹ́ ẹ̀ bá gbọ́n pẹ̀, tẹ́ ẹ̀ rí pẹ́, ṣàmọ̀ pé wọ́n ń pè é, wọ́n dẹ̀ ń dà yín láàmú lóríṣiríṣiríṣi owó, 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 owó. Tẹ́lòmíì tún máa bínú sí yín wípé ẹ̀ kówó ránṣẹ́ sókè dẹ́ ṣe pé ẹ̀ kówó ránṣẹ́, agbára ní òsí. Ẹlòmíì á máa tún ro ibi ìranù kan sí yín tí ò ń ṣe pé bóyá ẹ mọ̀ọ́mọ̀ tó wá jẹ́ pé ẹ̀yin diaspora yẹn gangan tẹ́ mọ bó ṣe ń lọ, tó jẹ́ pé ẹ̀yin gan lẹ́ ń ṣe wálẹ̀ jù. Ẹ̀yin ni kinní yìí fèsì tó rẹ̀ lẹ́ lessen problem tó wà nílùú yìí. Ẹ̀yin lè jẹ́ kó yọ dànù, kó ti jẹ́ pé ọlọ́pàá máa rí òkú entity. Ẹ̀yin ni ò jẹ́ lọ́lọ́run lò ni ò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ṣẹ́yìn náà ni ó wá di pé ẹ̀ ní sign nọ́mbà tó pọ̀ ju nọ́mbà tarí àwọn tó wà nílùú yìí ni. Ẹ̀yin tẹ̀ wá ń diaspora, ẹ̀ sign, ẹ̀ sign, kò dáa o, kò dáa rárá. Nǹkan tí mo dẹ̀ rí nínú ẹ̀ ní pé mà, nǹkan tí mo fẹ́ sọ mà ní pé wọ́n náà ní pé wọ́n ń dẹ́rù bà wọn kan wípé wọ́n ní ẹ nọ́mbà wọn, ẹ President Buhari kan rí ẹ, wọ́n ní tán bá sign, wọ́n máa pa wọ́n, wọ́n máa wálé wọn, wọ́n máa ṣe rí gbogbo àwọn tí wọ́n kọ́. Ẹni tó bá, mo fẹ́ fi àsìkò yìí sọ fún àwọn èèyàn wa, ẹni tó bá pè yín àbí tó bá wá bá yín, tó bá sọ owó ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ rọra fi style ya fọ́tò ẹ̀, ẹ dẹ̀ fi style record ẹ̀ kó jẹ́ evidence. Ìdí ni pé nǹkan tá à ń ṣe yìí, nǹkan tó bá òfin àgbáyé mu ni. A lo òfin anybody, a commit any crime. Even president ìlú yìí, President Buhari fúnra rẹ̀, Ó support self determination ìlú, ó fọwọ́ sí wípé kí ìlú tó bá tó béèrè fún self determination kó ní. So and peacefully làwa ń béèrè self determination wa, tí gbogbo ayé tẹ̀ ń respect Yorùbá fún yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, tí wọ́n dẹ̀ ń respect ní petition tá à ń ṣe yìí, nítorí ibi tó tiẹ̀ ti dé yìí, dúdú kankan ò ṣe é rí. Níwọ̀n bá bí tá a sì gbé dé yìí o, dúdú kankan ò ṣe é rí ní Áfíríkà wáyé. So ìyẹn ìyìn ògo ní fọ́lọ́run. So ṣe rí àwọn tí wọ́n wá ń bá yín, ẹni tó bá wá bá tó bá ń sọ bẹ́ẹ̀ fún ẹ, record wọn, ya fọ́tò wọn. Ìbínú Ọlọ́run máa sọ̀kalẹ̀ lé wọn lórí, wọ́n dẹ̀ máa jẹ ìyà láyé yìí náà. Ìrandíran wọn máa wà lùyà ni wọn ní kò núyà. Ẹ jọ, ẹ ya fọ́tò wọn, nítorí àkọ́kọ́ náà, information yìí kò sí ẹni tó ń rí, kò dé ọwọ́ anybody, kò sẹ́ni tó lè release information yìí rárá o. Fún kíni? Kò sẹ́ni tó lè release ẹ̀, ó wà highly protected. Ọlọ́run ló ń ṣọ́ gbogbo ẹ̀. Àwa ń gbìyànjú ni, ṣùgbọ́n wà lábẹ́ àṣẹ àtàbọ̀ Ọlọ́run. A dẹ̀ ń gbìyànjú ètò Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ gẹ́gẹ́ bí ẹ̀dá. Pẹ̀lú gbogbo document information, gbogbo data yín ó wà highly protected. So kẹ́ má jẹ́ kí nǹkan wá parọ́ fún yín. Ẹ ṣe nǹkan kan tó lu òfin, ẹ dẹ̀ ṣe nǹkan kan tó jẹ́ ìbàjẹ́. Àwọn tán làwọn fẹ́ di ìbò, á dí wọn lọ́wọ́ náà. Àwa làwa fẹ́ gbọ́ òmìnira ìlú wa ní 2022. Ẹ̀yin lẹ́yìn fẹ́ dìbò ní 2023. Ta ló dín yín lọ́wọ́? Ta ló wá bá yín? Ẹ maintain lẹ́ni yín. Ọ̀rọ̀ náà fẹ́ dàbí ọ̀rọ̀ Elijah àtàwọn olórìṣà Báàlù ni. Elijah ní, "Ẹ pàdé mi lórí òkè Carmel." Ẹ̀yin ẹ̀pọ̀ náà tí yín kò ń kọ́ náà tó ń Ọlọ́run tó ń fi iná dáhùn làwa ní àwa gbójúlé. Ẹ̀yin olórìṣà Báàlù, ẹ ṣọ́ ara yín, ẹ maintain lẹ́ni yín, ẹ maintain lẹ́ni yín. Ṣèbí 2020 lẹ́lẹ́ ń ṣe, ẹlẹ́fẹ́ ṣe ìbò, ẹ fẹ́ dìbò pẹ̀lú constitution ló pẹ̀lú, ẹlẹ́fẹ́ di ìbò tó pé ìbò tẹ́ máa dì, wọ́n máa gba gbogbo nǹkan tó jẹ́ tìran yín. Ẹ rí àwọn èèyàn yín tíyà ti ń jẹ, tí gbogbo ẹ ṣe wọ́n. Ẹ ti ń di ìbò láti jọ ìbò sí nǹkan tó ti díẹ̀ jáde, torí kò sí nǹkan tó lè díẹ̀ jáde wọ́n ṣe fi lélẹ̀. Ẹ ṣọ́ ara yín, ẹ maintain lẹ́ni yín, ẹ máa dẹ́rù bá àwọn ẹnikẹ́ni. Ẹ ta lẹ́fẹ́ pa? Àfi kọ́run kó pa yín, kílẹ̀ kó gbé, kó la ọmọ kó gbé gbogbo yín mì.
Àṣẹ.
Àfi tí kì bá ṣe kó orí gbogbo Yorùbá yìí ní gbogbo yín wà. Àfi tí kì bá ṣe pé àwọn ọmọ Yorùbá wọ́n fìyà jẹ wọ́n láì ṣe pé ó yẹ kó ìyà jẹ wọ́n. Àfi tí kì bá ṣe pé àwọn ọmọ Yorùbá wọ́n kúkú tó yẹ kán kú. Àfi tí kì bá ṣe pé àwọn ọmọ Yorùbá wọ́n lò wọ́n sọ ògo wọn nù, wọ́n gbé ògo wọn sínú sàárè. Àfi tí kì bá ṣe pé ìyà ń jẹ àwọn èèyàn tó jẹ́ yẹ pé Ọlọ́run ò fìyà jẹ wọ́n. Gbogbo ẹ̀yin tẹ́ bá lọ dẹ́rù bẹ ẹnikẹ́ni tàbí tẹnu ọwọ́ sí ẹnikẹ́ni lórí petition yìí àbí lórí ìrìnàjò pé kọ́mọ Yorùbá dúró, ikọ̀ ọ̀run máa bá gbogbo yín, ogun ọ̀run máa bá gbogbo yín jà, ọ̀run máa bá yín jà, ayé máa bá yín jà, iná máa bá yín jà, omi máa bá yín jà, ìjì máa bá yín jà, afẹ́fẹ́ máa bá yín jà, gbogbo pátá náà ń dá ló máa bá yín jà, gbogbo tó wà lára yín ló máa bá yín jà. Ẹ dúró láàyè yín, ẹ wà ní àyè yín o, ẹ mẹ́ǹtẹ́ níbi tẹ́ ń lọ. Ẹ ti sọ pé nǹkan tẹ́ fẹ́ ṣe nìyẹn. Ọ̀rọ̀ yín bí olórìṣà báàlù ní. Ẹ mẹ́ǹtẹ́ lè ní Ọlọ́run tó fi iná dà ládó tì. Ọlọ́run Elijah tó fi iná dà ládó tì. Ọlọ́run tó wà lẹ́yìn David tó fi ṣẹ́gun Gòláyátì àwa dó tì o. Ọlọ́run tó bá Mósè àti Joshua ṣẹ́gun, òun làwa dó tì. Àwa mọ̀ pé ọ̀rọ̀ àwọn kan máa dàbí àwọn kan nígbà tí Moses dé ni tó lóun fẹ́ kúrò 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 lóko ẹrú, wípé kan kúrò. Ṣe bá rí mélòó nu àìmọye nu ọtán láwọn ò kúrò, ó pẹ̀lú táwọn lọ́rùn. Tọ́ ní ìyá yẹn ló táwọn lọ́rùn, àwọn prepare láti dúró sínú ìyà. Àmọ́ pa máa rí àwọn bẹ́ẹ̀ yẹn náà, àwọn ọ̀dàlẹ̀, àwọn èèyàn kéèyàn bẹ́ẹ̀ yẹn nínú ọmọ Yorùbá náà. Àmọ́ yẹn tó ra ti mọ̀ pé ìgbésẹ̀ tá à ń gbé, àwọn kan ti gbé rí, àwọn ẹni ìṣíwájú ti gbé rí. So tí wọ́n ń ṣàkọ́kọ́. So àwọn ẹni ìṣíwájú adẹ̀ tí mo mọ́ ṣe ṣe ń gbà yẹn. Ṣe bá mọ̀ pé nígbà yẹn àwọn kan wọ́n ń pariwo láàrin àwọn ọmọ Ísírẹ́lì ni nígbà wọn ò fẹ́ lọ, àwọn prepare láti wà lóko ẹrú, àwọn prepare láti jẹ́ ẹrú, àwọn prepare láti jẹ́ olòṣì, ẹni ìyá, ẹni ègbé. So tá a bá rí àwọn ọmọ Yorùbá ń sìn náà tó bá sọ pé àwọn fẹ́ dúró sínú oko ẹrú, àwọn fẹ́ kí ìyà máa jà, àwọn fẹ́ ṣègbé, àwọn fẹ́ sọnù, àwọn fẹ́ kùnà, àmú wọn so àmú wọn náà kọ́ lọ síbi tán fẹ́ lọ, kọ́ lọ síbi tán fẹ́ lọ. Ṣùgbọ́n ẹ má dẹ́rù bọ ọmọ Yorùbá, ẹ má pariwo mọ́ ọmọ Yorùbá, ẹ má fi ìpayà sínú ọmọ Yorùbá. Nítorí kíni? Enough is enough. Lẹ́yìn náà, ẹ̀yin èèyàn wa, kí ló dé? Ta ló ń pa kí ló ń pe màwúrú màwúrú mọ́ yín? Ẹ má kẹ́ ẹ̀kọ́ kọ́kọ́ dẹ́rù bà yín, ẹ̀kọ́ kọ́là. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tí ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ máa jẹ́ kó máa dẹ́rù bà yín? Kí ló tún fẹ́ dẹ́rù bà yín ju nǹkan tẹ́ ń fojú yín rí lọ? Iṣẹ́ òṣì tó fi síwájú inú yín kò dẹ́rù bà yín ni? Ikú òjijì tó tọ́ sí tó wà wájú kò dẹ́rù bà yín ni? Ọjọ́ iwájú tí ò sí fún yàtọ̀ àwọn yín kò dẹ́rù bà yín ni? Ṣẹ́yìn ò dẹ́rù bà yín ni?
Kí ló dé? Ó yẹ kí yẹn dẹ́rù báyìí náà. Àwọn kan tí àwọn èèyàn játijàti á máa sọ fún yín pé ẹ tẹ bá sign, wọ́n máa pa yín. Gbogbo ọ̀ràn wọn ló máa kú, gbogbo ìdílé wọn ló máa kú. Ẹ tó bá fẹnu ẹ̀ sọ bẹ́ẹ̀, ó máa parun ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àṣẹ ni o. Mi ò dábàá, àṣẹ ni, àṣẹ tó tọ́ ọmọ aláṣẹ ni mímí ni mí ìbàdàn tó dàṣẹ ni. Gbogbo tó bá dẹ́dọ̀ fẹ́ yọ kúrò pé kò ní ṣẹ, kò ní ṣẹlẹ̀, ogun ọ̀run máa bí wọ́n ní ó máa kú ni.
Ẹ tiẹ̀ ti
Ní agbára ẹ̀jẹ̀ Jésù ni. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ní agbára ẹ̀jẹ̀ ẹ̀kọ́ náà, ní agbára tọ́lọ́ fi ń jẹ́ èmi ni. Kí ọmọ Yorùbá kankan má jẹ́ kán dẹ́rù bọ̀. Kí ló dé? Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni dẹ́rù bá yín. Ẹ lọ sign petition yín. Ẹ wò ó, petition mo ti wádìí lọ́wọ́ èèyàn kan tó mi ò tẹ̀ mọ́ nípa gbogbo petition tó wọ́n ti sign tẹ́lẹ̀. Mi ò gbọ́ ń pa ẹ̀, mi ò dẹ̀ mọ́ ń pa ẹ̀. The only thing tí mo gbọ́ ń pa ẹ̀ ni pé wọ́n náà gbèwé lọ sí United Nations. Ìyẹn ni mo dẹ̀ lọ ṣèwádìí lé lórí lọ́dọ̀ àwọn tí wọ́n lè gbé, wọ́n lè pàṣẹ lé lórí. Ọ̀dọ̀ wọn ni mo ti lọ ṣèwádìí níta ìlú yìí, not inú ìlú yìí. Ọ̀dọ̀ wọn ni mo ti lọ ṣèwádìí, tán dẹ̀ fún mi ní gbogbo details bó ṣe jẹ́, tán jẹ́ kí n mọ̀ pé alábọ̀dé ni àwọn tó tán láwọn gbé ìkan lẹ̀, tó jẹ́ pé irọ́ náà gbélẹ̀, wọn gbóòótọ́ lẹ̀. Ọlọ́run dẹ̀ ti ti gbogbo wọn lọ. So ẹjọ́, nítorí Ọlọ́run, kẹ́yàn kan má dẹ́rù bèèyàn kankan. Tó bá jẹ́ pé irọ́ ni agbẹ́dá nílé èrò, ṣe wọ́n ti sign petition láìmọye ìgbà? Ta ló wá bá yín tó ń dẹ́rù bá yín? Mo ti lọ wádìí náà, wọ́n ní iye tán sign pé ó fẹ́ tó 10 gan lóríṣiríṣiríṣi náà sign káàkiri. Ta ló dẹ́rù bá yín àbí ta ló ń halẹ̀ mọ́ yín gbà yẹn? Bọ̀ǹgbà tó tún mọ̀ kó tọ́ lélẹ̀, Ọlọ́run ló ṣe lé, Ọlọ́run ló fọwọ́ sí, Ọlọ́run ló gbé kalẹ̀. Èmi kọ́ ni mo ní vision ẹ̀ náà, Ọlọ́run ló fún mi, Ọlọ́run ló fún mi ní vision yẹn ipe òkè ẹgbọ̀nà yìí láti lè ṣẹ́gun àwọn ọ̀tá yìí, àwọn amúnisìn yìí. Adẹ̀ ń gbà tán, àwọn kan wá dìde lóríṣiríṣi, wọ́n bẹ̀rẹ̀ sí hùwà ìsọkúsọ kọ́kọ́ dé, wọ́n bẹ̀rẹ̀ sí ṣoríṣiríṣi bí ẹni tó ń ṣépè fún, bí ẹni táyé ti parun, ayé wọn ti bàjẹ́, ayé wọn ti parun pátápátá. Ojoojúmọ́ ni wọ́n máa gbé oríṣiríṣi jáde. Tó bá sáìn o, kíní kan máa ṣe nǹkan tá à ń ṣe peacefully ní àgbáyé ló fi ọwọ́ sí, tí Nàìjíríà tàwa náà jẹ́ signatory sí, Nàìjíríà fọwọ́ sí, gbogbo èèyàn ló mọ̀. Ìkọ̀ òdì kan lọ́wọ́. Ẹ fẹ́ dìbò, ẹ lọ dìbò yìí. Yorùbá ṣáà ti wá ní independence tiẹ̀. Ẹni tó bẹ̀rẹ̀ jọmọ Yorùbá tó fẹ́ dìbò, kó jáde, kó lọ bá wọn níbi tó ti ń dìbò. Àṣebí Yorùbá ló kúrò, ìlú tó kù dẹ̀ sì wà ń bẹ̀. Èyí tó bá wà ń bẹ̀, kán lọ dúró síbi tó wà ń bẹ̀, kán lọ dìbò ń bẹ̀. Kò sí Yorùbá máa di òmìnira ní 2022 yìí o, pẹ̀lú àṣẹ ti Ọlọ́run. Gbogbo tọ́lọ́run fi ń jẹ́ èmi ni mo fi ń sọ̀rọ̀. Gbogbo àṣẹ ti Ọlọ́run gbọ́ pé Ọlọ́run ọba tó jẹ́ pé òun ló ń jẹ́ èmi ni, òun ní àkọ́kọ́, òun ní ìgbẹ̀yìn. Kò tí sí nǹkan kan tọ́lọ́run ọba tí ń jẹ́ èmi ni tó ti ń jọba. Lẹ́yìn tí ò bá ní sí nǹkan kan mọ́, òun ló máa jọba. Ó máa dúró ní, ó máa sọ pé ta ni, ta ló tún wà mẹ́ẹ̀ kó jáde? Èmi ni, èmi ni mò ń pè gbogbo yín. Ẹni tó bá wà mẹ́ẹ̀, tó bá tún ní òun ní agbára tó ń jẹ́ èmi ni, tó ń jẹ́ Ọlọ́run, wípé kó jáde. Kò sí bàbá ẹni tó máa jáde. Òun nìkan ni èmi ni, òun nìkan lálágbára. Òun ló mọ ìbẹ̀rẹ̀, òun ló mọ ìgbẹ̀yìn, òun ló ní agbára lórí ohun gbogbo. Kò sí alágbára níbi kankan. Àkílódé? Ọlọ́run sọ pé àwọn èèyàn mi, ó yá, ẹ kúrò nínú oko ẹrú. Ẹ̀yin kan wá ẹ halẹ̀ mọ́ wọn, ẹ pa kurukuru mọ́ wọn, ẹ ń já wọn láyà. Gbogbo kọta ní ló máa bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń jáwé èèyàn láyà, tẹ́ ń parọ́, tẹ́ ń sọ ń báwo èèyàn pé wọ́n máa kọ́ máa kọ́ máa ṣe yẹn, gbogbo yín pátá ẹ máa parun. Tó bá jẹ́ pé ọlá Ọlọ́run, àánú Ọlọ́run, ire Ọlọ́run wà ní ayé, ó máa bàjẹ́. Ọlọ́run máa kókó máa yé yín. Ebi táwọn fún àwọn èèyàn yẹn, Ọlọ́run máa fi sínú ilé yín, máa fi sí ìdílé yín. Ikú táwọn èèyàn kú lójijì, Ọlọ́run máa dá sínú, ó máa darí ẹ̀ sínú ilé yín, ó máa darí ẹ̀ sórí àwọn ọmọ yín. Gbogbo nǹkan tẹ́lẹ̀ ló máa bàjẹ́.
Gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá.
Kí ló dé?
Ẹ̀ ní ṣàkóso. Tẹpẹtẹpẹ ló kù sí.
Ẹ má bínú mà, ẹ má bínú mà, ẹ má bínú.
Mummy, kí tó yọ̀ǹda yín o, ó ní question kan tí àwọn èèyàn ń béèrè ń bí. Màmí, ṣé Yorùbá Nation campaigner, àwa tá a là believe nínú Yorùbá Nation member, àwa nìkan la lè sign petition yìí ni, àbí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá àtàwọn tí ò tiẹ̀ gbàgbọ́ nínú Yorùbá Nation, jẹ́ wọ́n lè fọwọ́ lù ú?
Máa gbogbo ọmọ Yorùbá tí wọ́n bí tó mọ̀ pé Yorùbá ni òun, ẹ̀jẹ̀ Yorùbá ni òun, ìran Yorùbá ni òun, gbogbo wọn náà ní right àti sign petition. In fact, ẹni tó bá mọ̀ yìí pé inú ìyà lòun wà, but òun lọ ń ṣe òun ò dúró déédéé lọ́dọ̀ àwọn tí wọ́n ń sọ ìsọkúsọ, àwọn fẹ́ wà lóko ẹrú, tó bá mọ̀ pé òun ò fẹ́ wà lóko ẹrú o, ebi tó wà ńlẹ̀ ló jẹ́ kóun máa lọ máa bá wọn o, ó lè sign. Gbàdúrà ṣe pé ó máa pèèyàn kan pé mo ti sign, ó lè sign. Gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé ní gbogbo ibi tí ọmọ Yorùbá lórí ilẹ̀ àlàyé ni wọ́n lè fi ọwọ́ sí kan sign. Gbogbo èèyàn ní kan sign. Ẹ lọ sign, ẹ jọ̀ọ́, ẹ lọ sign kí gbogbo rádaràdà ikú ńlẹ̀.
Ó tún kù question kan o, àwọn èèyàn tó béèrè lọ́wọ́.
Yes ma.
Wọ́n ní àwa diaspora, ẹ ti pè wá níjà báyìí. Wọ́n ní ṣé A lè fi telephone number wa tá à ń lò ní abroad tá a fi sí.
Bẹ́ẹ̀ ni mà, nítorí ẹ̀ la ṣe ṣe bá ṣe tún ṣe ń sìn ní website wa. Tẹ bá lọ síbẹ̀, ó ní select country code, gbogbo ìlú lágbàáyé ló wà ń bẹ̀ pẹ̀lú country code wọn.